Everyone, welcome to Toyeen Talk. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Aya Lateef mọ́wọ́wẹ́, ó sì ti bá gbà jẹun, àìmọ̀wọ́wẹ́ láì bá gbà jẹun. Ìyàwó bàbá ṣèlú tí mọ́wọ́wẹ́, ó sì ti bá gbà jẹun. Èké ń pa ilẹ̀. Wọ́n ní ẹ èèyàn kan tún comment, ó ní à Liz, don't make this mama get money. Ó mọ etí Liz fún mi tí mo fi ń bọ̀. Ṣé ẹ rò pé ó kékeré ni? $10,000 lọ́mọ mi kó lẹ̀ fún mi. Lizzy Anjorin, ọmọ olówó, ọmọ Cubana Cubana, olówó ni Liz. $10,000 ló fún mi. Lórí mọ́mì, ẹ lọ máa lò mo fún yín. Ẹ lọ lò kẹ́ ẹ fi kún ọjà yín. Torí tí n bá ń já ọjà lẹ̀, má yẹ kó má lọ kú lẹ́ẹ̀dínkù o. $10,000 ní dọ́tà mi fún mi, Lizzy Anjorin. Ṣé ẹ lówó? Ẹ̀yin ò lówó yẹn lọ́wọ́. Ẹ ò mọ etí $10,000 jẹ́. Ó mọ etí tó jẹ́ 13,700,000 òun la ṣe 10,000. Liz ló fún mi. Ní màámi, ẹ lọ fi kún owó ọjà yín. Mo fẹ́ kẹ́ ẹ oríṣiríṣi ọjà. Liz ní kí n à màámi, ẹ ra wọn, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ra àwọn, ẹ mọ bí Liz máa pè mọ́msì, mọ́msì, mọ́msì. Ẹ mọ àwọn earring, ẹ mọ àwọn earring mi, àwọn ẹ mọ̀ pé tí láì ẹ wá àwọn kéékèèké ẹ, àwọn tó jẹ́ kí n jẹ́ pé ó máa tètè mọ́jà yín yá, ẹ tún rà. Ó lè bá, ẹ lè bá èmi àti dọ́tà mi. Ẹ pagbo yí mi ká mídíà, ẹ pagbo yí mi ká Ọlọ́run, ẹ pagbo yí mi ká, máa fi nǹkan ránṣẹ́ sí yín. Hey! Èmi máa fi nǹkan ránṣẹ́ sí yín. Yé, ẹ kú òǹbẹ̀, gẹ́gẹ́ ẹ kú òǹbẹ̀. Ta ló wà Nàìjíríà tó wà bá mi gba nǹkan fún ìgbà ẹ pagbo yí mi ká? Bóyá bíi on the 10. Tó lè bá gba nǹkan fún ẹ pagbo yí mi ká l'Amẹ́ríkà. Ẹ pagbo yí mi ká ó lé lé, ẹ pagbo yí mi ká ó lé lé, ẹ pa kí ló lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀. Mo lé ọ̀kan tó lẹ́rù ní Libya tí máa fẹ́ rù hàn. Máa fi nǹkan ránṣẹ́ sí lẹ́gbẹ̀ẹ́ òróró ọ̀rọ̀ náà. Ẹ̀yin báwo? Ẹ kú òǹbẹ̀. Yes. Ṣé ẹ ti rí? Òórùn trouble, òórùn trouble, òórùn trouble. Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Olówó làwa ń bá lọ, tálẹ̀ ń bá lọ, olówó làwa ń bá lọ. Ẹ bá pé ọmọ tí bí. Tó bá yẹ pé ó ti lọ forí mẹ́yìn ní bílíìsì ò bá máa, ó bá ti dolówó, ò bá máa mú lọ lu ìbá máa lọ máa bọ̀ ni. Èmi fúnra ra mi, èmi mo yá ń gbowó nísìnyí, mo ń gbowó. Tókunbọ̀, má lọ envy mi, ìwọ ló sọ ọmọ nù sí gbòòrò, àwa dẹ̀ ti gba owó, a ti gbowó. Kí ló ń ṣe lè? Fẹ́ríàtì charity àbí kí ló pera ẹ̀? Ṣé torí mo dárúkọ ọ̀pọ̀ ọmọ mi fún mi lónìí ló ṣe wá ń ké lórí platform mi pé ó nídìí owó lọ charity? Ìwọ náà pera orí pé ó ti ní charity, olóhùn jẹ́ charity, orúkọ ẹ náà charity, lọ charity platform. Kí ló máa ṣe? Lọ charity platform. Má wá sọ́dọ̀ tèmi o. Èmi ò, èmi bí mo ṣe ọ̀dájú àbí amọ̀ lèmi o. Má wá síbí rárá. Ó pọ̀, ó pọ̀. Olówó ló ń sọ̀rọ̀ bí o. Ẹ jọ o, ẹ̀yin Association of Empowerment oní 10,000 lówó owó kìíní ẹ má wá bí o, mi ì pè yín o. Jẹ́jẹ́ mi mo jókòó, èmi ò pè yín o. Mo kàn mọ̀ pé ṣé olórí yín ṣó fẹ́ ṣiṣẹ́ bọ̀dá Àdìsá ni? Ẹ bá mi sọ fún yín pé my husband is not available. Is unavailable. Bọ̀dá Àdìsá òun ṣe ní jákujàku àgbàlagbà bẹ́ẹ̀ yẹn. Òun ṣe èèyàn bẹ́ẹ̀ yẹn. Ẹ yọ́wọ́ yín dànù. Torí kò sí ní tẹ́ ẹ fẹ́ ṣe. Ìwọ tó ṣe wọ́n kọ́nà. Ìwọ tó ṣe wọ́n kọ́nà. Ṣe wọ́n kọ́nà. Ìwọ tó ṣe tẹ Mr. Dabira. Dabiri, Dabira, Dabiri, Dabira. Wọ́n kọ́nà, wọ́n kọ́nà, wọ́n kọ́nà, wọ́n kọ́nà, wọ́n kọ́nà. O ṣe wọ́n kọ́nà. O tún fẹ́ ṣe èyí tí ò rí rárá.
Tí ò tiẹ̀ ṣe rárá, tó yẹ máa ṣe báyìí, kò ṣe nǹkan kan. O tún fẹ́ ṣiṣẹ́ yẹn náà. Tí ò bá jẹ́ pé mo rìn síbẹ̀ ní àkókò yẹn, ó ti gbàgbé. Ó ti gbàgbé pé àjọ wà níbẹ̀ yẹn ni. Tá a lè bẹ Ọlọ́run. O fẹ́ ṣiṣẹ́, o fẹ́ ṣiṣẹ́ kínní náà. Tó yẹ téèyàn nílé, ó ti yẹ, o fẹ́ ṣiṣẹ́. Èdè ya sọ fún olórí, olórí etí ẹ̀ mélòó, dúró ti olólùfẹ́ o. Ìgbà yẹn dẹ̀ máa rẹ́rìn chichichi ni. Daddy, daddy, daddy. How many people online? Ẹ daddy, mo ní, ah, má rẹ́rìn jù o. Fojú mọ́lẹ̀ kó lajú lẹ̀ o. Ó bá jẹ́ kán ṣe daddy, daddy, wọ́n bá ṣe bàbá ní kinní tí ẹ bá ẹ nìyẹn o. Ìwọ tó fẹ́ ṣiṣẹ́ yẹn, tó bá gé mi, èmi mo bá ṣẹ́ yẹn jẹ́ náà. Èmi ò ṣe jókòó tí ẹ gbogbo yẹn. Èmi ò jókòó, tó bá ṣàkíyèsí mi ò jókòó tí ẹ. Ó mọ̀ náà. Nígbà tá mi ìjókòó, mo lọ jókòó tèmi lọ́tọ̀ ni. Èmi àtọ̀rẹ́ mi táyà jókòó lọ́tọ̀. Lẹ́yìn ìgbà tá a kàn jọ náwó tí mo lọ á náwó. Ṣé ìwọ náwó fún mi? Bẹ́ẹ̀ mi lèmi náwó fún ẹ. Fídíò wà ńbẹ̀. Èmi mo náwó fún ẹ. Èmi lèmi náwó. Mi ì tí ẹ náwó kíní gan, dọ́là mo ná. Dọ́là. Mo bínú wọlé gan ni. Ta ni set ẹ̀ ń bíbà? Èmi tí ń ṣe ìyá ti pé àwọn ìyá. A wá ní iwájú lè rò ń bèrò ipò àyà ẹ̀ làmì máa ń jókòó any day. Ṣé o rò pé èmi gan bá bí àlà ìyá kan ni? Nígbà ọ̀rẹ́ mọ́mì ẹ ni mí nà, ọ̀rẹ́ ìyá ẹ ni mí. A dẹ̀ close gan. Yes. Èmi àti mọ́mì ẹ close gan. Gbogbo àwọn nǹkan tẹ́, gbogbo, a close gan. So bá a ṣe close tó yẹn, nígbà tó bẹ̀rẹ̀ orí burúkú pẹ̀lú mi lórí social media, ohun tó mú ìyá ẹ tí ò fi fà ẹ́ pé, àá. Tẹ́mi dúró tí mo bẹ̀rẹ̀ sí gba búlẹ̀tì lọ́tùn lósì torí tiẹ̀. Tó o wá yí ojú. Mi ò dẹ̀ bẹ́ wí ohun tó máa jẹ ní òjò gbọ́n. Ìwọ tí mo pé gbọ́n wà lórí Facebook. Owó yẹn náà ló fẹ́ gbà. Ó wá fẹ́ fi èmi pa. Èmi tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀, gbogbo ọ̀tá tí mo ní ní orí ìkànnì táwa yìí, ó fẹ́ lè gẹ̀ torí ẹni gbogbo ẹ̀ jù. Tá a bá mú tòṣèlú díẹ̀ ni, tiẹ̀ náà pọ̀ ńbẹ̀. Gbogbo èèyàn ló ná dojú kọ mí báyìí. Èpè oríṣiríṣi náà ń gbé mi iṣẹ́. Àdàbí tí n bá ti ṣe dáadáa sí ẹ, dáadáa gan. Lónìí forí ẹ. Èmi, ó ò lè wo, ó ò lè dà mí mú. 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 Gbàgbé wèrè. Kó gbogbo àwọn tó ń gé, gbogbo àwọn tó ń búyàn tó máa ń lu, kó wọn síta. Ó ò lè dá èmi mú. Èmi kò rẹ̀ mí rí. Tó ohun tó tiẹ̀ wá ṣe yẹn, kí ni Tòkunbọ̀ ṣe tó fi jẹ́ pé mo fèsì ẹ̀mí tó pé mo family mi mọ̀ ni? Sórí tó ṣe yẹn, máa kúrú màá bẹ́ẹ̀ dọ́gba. Wọlé gbé ọkọ tèmi sórí àtẹ kó máa sọ̀rọ̀ sí ọkọ mi. Kò ní dáa fún bàbá ẹ lẹ́ẹ̀mẹ́wàá nù kòtò. Yẹ̀pẹ̀ burúkú ti bẹ̀, ó ti dà sí lójú. Ìwọ lè wà sórí social media máa bú ọkọ mi. Wọn ò gbé ẹra ná rárá. Ó lè sọ̀rọ̀ sí ọkọ mi. Ibùdó tẹ pa, tẹ ọ̀rọ̀ ọkọ mi, ṣọ́kọ mi bu ẹ, ṣó sọ̀rọ̀ sí ẹ. Ibi ìgbéraga ni. Ibi ìgbéraga ni. Ìgbéraga ló fi bá ìyá rẹ bá. At least àwọn èèyàn tó ń bọ̀ níbi ọ̀nà jíjìn. Ṣé tòsí ṣá, ẹni wá látọ̀nà Abẹ́òkúta bá wa ń bẹ̀. Àwọn tó wá látọ̀nà jíjìn bá wa ń bẹ̀. Tí wọ́n bá jẹ́ ọmọ tán gbéra náà tó jẹ́ ọmọ gidi. Tó bá jẹ́ ọmọ gidi tán tó gbéra ń bọ̀, owó oògùn àtowó ń gùn ẹ́, ó ti believe pé ó fẹ́ wá fìyà ẹ̀ṣẹ̀ sìn. Mo rí tán sọ, ẹ̀mí tí mo lọ, ìwọ ló lọ, ìwọ ni kinní kan, ìwọ ni, orí ẹ ti dàrú. Jurisdiction bí tó lọ ẹ náà, ṣe bíbi tó ti lọ kó lẹ̀, ìkan wá gbọ́ ta mi, èmi dẹ̀ mọ jurisdiction jù ẹ lọ. Ó wá mú orí ọkọ mi lórí ìdúró, tó bá jẹ́ ọmọ tán kọ́ nínú ilé rẹ̀ ni. Èmi expect pé bó ṣe, bí bàbá yẹn ṣe wà, because pé ó tiẹ̀ rí ọkọ mi lórí ìdúró yẹn pé mo expect pé kó lọ fúnra ara ẹ̀, kó lọ bá daddy, daddy. Gbogbo wa la bí amọ̀, bọ̀ ó wá dúró rò pé ọkọ mi á fi èmi lẹ̀, ìwọ dúró láti fi mí ṣẹ̀sín. Ìwọ fẹ́ wá gbayì lórí torí àwọn tó máa pàtẹ́wọ́ fún ẹ. Èmi máa jẹ́ kó mọ̀ pé kó gbàgbé wèrè.
Gbàgbé wèrè, ọwọ́ ẹ̀ ò ká ẹ̀mí ẹ̀, ọwọ́ ẹ̀ ṣò, ọwọ́ ẹ̀ ṣò. Torí mo ní case mi dúró dáadáa, mo ní beautiful case, mo ní beautiful case. Case tí máa win hands down ní, tí ò sí nǹkan tó fẹ́ fi kún. Ṣùgbọ́n ẹ wá, ẹ fẹ́ wá fáwọn ìyá yín, ẹ fẹ́ wá fáwọn ìyá yín ṣe wèrè, ẹ fẹ́ wá ṣe, ẹ fẹ́ fáwọn ìyá yín ṣẹ̀sìn, torí pé ìyá ẹ, torí ìyá ẹ ti ń support Lizzy. Torí mo ń support Lizzy. Ẹ wá fẹ́ fojú ìyá yín, ẹ fẹ́ fi, o fẹ́ wá fojú ìyá ẹ gbolẹ̀. Ìyá ẹ tó yẹ kó o ti kọ́kọ́ fojú ẹ̀ gbolẹ̀ lu ibi tẹ́ ẹ ti jọ wà, kó o ti nu ojú ẹ̀, kó o ti ká ti mọ̀ pé ìyá ẹ o ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ti nu ojú ẹ̀ bó ń gbòòrò kọ́kọ́, kó o tiẹ̀ bá nu, kó bá ṣe practical fún gbogbo wa rí. O wá fẹ́ fi èmi ṣẹ̀sín títì, o fẹ́ fi mí ṣẹ̀sín gbangba, owó ṣe ní ṣẹ̀sín àgbáyé, èmi máa wá fi ẹ́ lẹ̀ kó o lọ bẹ́ẹ̀ yẹn. Ṣé bọ́n ṣe ń lọ nìyẹn ni? Bọ́n ṣe ń lọ nìyẹn ni. Ẹ lọ gbé ẹjọ́ yín wá níbikíbi, gbogbo ìgbà ni máa fi sọ. Ṣẹ̀ wọ́n á sọ dáadáa lórí àwọn ọlọ́pàá, àwọn ẹni ẹlẹ́ni, àwọn ẹni ẹlẹ́ni. Ta ló kó ẹ̀yin náà lẹ́kọ́ lẹ́ fi ń bọ̀ ẹ̀bẹ̀? DPO bàbá oníbà ẹni DPO sá lọ ni tó ní láyé ẹ kọ́ mi o. DPO àṣẹ máa yẹn ó máa retire, ó kù bí ìjọ 3 tó máa retire. Ẹ wá dé, ẹ wá fẹ́ máa fowó bẹ àbò níbà. Ó sá lọ ni, kò dúró, tó ń pariwo abẹ́gi o, kò dúró, kò dúró dẹni kankan nù wa. So kí wá ní ṣé àwọn ọ̀nà àwọn tó jẹ́ pé tán bá ní ọlọ́pàá tó wà tán ní discipline jù, ẹlẹ́rẹ̀ yẹn ni. Ẹ wá ń sọ rádaràda, ẹ wá ń sọ kóbókóbó ń bí lórí social media. Àwọn ọ̀lẹ́fẹ́ máa manipulate bíbà. I have beautiful case, case tó dáa jù, tó dùn jù ni mo ní. Wọn ò kà fún yín ni. Tẹ́ ẹ bá tó bá jẹ́ tòótọ́ lẹ ní, tẹ́ ẹ ní legal adviser tó ṣe dáadáa, á sọ fún yín pé no. Èmi lẹ fẹ́ fi pa lórí social media, èmi lẹ fẹ́ fi káàsì, ẹ fẹ́ fi káàsì cruise, ẹ fẹ́ fi káàsì scores lórí social media. Wàláhì, ẹ lè jẹ, ẹ lè jẹ. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbàdúrà. Tí èní jẹ́ January 27, tí Ọlọ́run jẹ́ ká rí another 27 ní ayọ̀ àti àlàáfíà. Olúwa gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Ẹ jẹ́ ká kọrin nínú ìwé orin. Ó yá. La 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 la. Ó yá, ẹ jẹ́ ká fínú dídùn yìn Olúwa olóore, àánú rẹ̀ yóò wá títí, òdodo dájúdájú. La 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 la. Ó pọ̀. Olúwa gba ọpẹ́ wa. Lórí on the 27 èní, Olúwa gba ọpẹ́ wa. Fún ọjọ́ anniversary wa èní, Olúwa gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ gba ọpẹ́ wa. Aláàánú jùlọ gba ọpẹ́ wa. Atóbi jùlọ gba ọpẹ́ wa. Bí a ṣe fẹ́ máa yìn yín ní oṣooṣù títí tá a máa fi ṣe anniversary ọdún kan, ní orúkọ Jésù, ẹnikẹ́ni nínú wa má jẹ́ ó kú dànù. Lórí ìkànnì, Olúwa má jẹ́ á sọmọ nù. Lórí ìkànnì, má jẹ́ á sọkọ nù. Lórí ìkànnì, mo gbàdúrà ní, má jẹ́ á sáyà nù. Àwọn tí ò lọ́kọ, Olúwa jẹ́ wọ́n rọ́kọ fẹ́. Àwọn tó fẹ́ fẹ́yàwó, Olúwa jẹ́ wọ́n ríyàwó fẹ́. Àwọn tó jẹ́ student, Olúwa jẹ́ wọ́n pass. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Lórí gbogbo àwọn speakers wa, Olúwa gba ọpẹ́ wa. Lórí gbogbo àwọn cut and sew, àwọn oní cut and sew, Olúwa gba ọpẹ́ wa. Lórí àwọn tó support wa, Olúwa gba ọpẹ́ wa. Lórí àwọn tí ò gbọ́ support wa, Olúwa gba ọpẹ́ wa. Nítorí pé ojú wọn ń bólẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa gba ọpẹ́ wa. Jésù Olúwa wa, àmín.
Eléyìí ní wèrè. Ẹ́ ṣàlàjà Bọ́lá jókòó àbí Alájì Bọ́lá jókòó? Ó ní ṣé wèrè lẹ́yìn? Ṣé ẹ̀yin ni wèrè? Ta ni wèrè? Ṣé ẹ̀yin àbí ọmọ yín àbọ̀kọ yín? Alájà Bọ́lá jókòó àbálájì Bọ́lá jókòó, ẹni tó wà lábẹ́ profile yẹn tó sọ pé ìwọ ni wèrè yẹn. Ah ah, kí ló dé? Ṣe báwa gbàdúrà fún ẹ lénìí? Bó bá tiẹ̀ jẹ́ pé ó hate mi náà, ṣó wá jẹ́, ṣó yẹ kó o ṣe bẹ́ẹ̀? Alájà Bọ́lá jókòó, àbálájì Bọ́lá jókòó, ìwọ tó wà lábẹ́ profile yẹn, o ò ní bá wa ṣàmọ̀dún. Èyí tá a máa ṣe ọdún kan kò ní ṣojú ẹ. Jésù Olúwa wa, àmín. For you to call somebody like me wèrè. Ah, ah, èwo ló kọ? Ó ní kí ló sọ? Ó ní ebi you be Lizzy Anjorin cleaner, wàá ṣẹrú pẹ́. Tálẹ̀ Àríkẹ́ Gold, níbo ló ti ń bọ̀? Kí ló ń kọ yìí? Mi ò ráwọn ẹnìyẹn. Ẹ tó bá mi fi red sí kí n tún tètè get ẹni tó fẹ́ máa darí platform ẹ̀mí mímọ́, platform Ọlọ́run jẹ́ nísìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá nídìí jewelry, ẹ pè mí o, ẹ pè mí o. Ńlá ni o, ńlá ni ṣẹ́rí, ńlá ni ṣẹ́rí. Ẹ jẹ́ n fi wọ̀nyí dáadáa. Jẹ́ n ṣe. Ṣẹ́rí, ṣẹ́rí. 10 years guarantee ni. Ẹ bó rí, 10 years guarantee ni. Bó ṣe wà yìí, tó bá fẹ́, 250,000 ni. Kò kì í bò. 10 years guarantee ni. Kò ń bó. Tó bá fẹ́, kò pọ̀ o. Tó bá ti lè order lénìí sànla, torí tí mo order ọ̀pọ̀, èyí tí mo ra ọ̀pọ̀, mo pọ́n kínní. Ṣẹ́rí, ṣẹ́rí, ṣẹ́rí bó ṣe rí. 250. Ṣẹ́rí, ṣẹ́rí. Kò ń bò. Ṣé èmi ẹ̀ bó ṣe wà? Ẹ̀rọ ọ̀rùn mi ni ẹ̀rí pàǹpá. Wọ́n ní the real 18 carats of that old is over 10,000. Ìyá ẹ̀, ó máa jù bẹ́ẹ̀ lọ. Ẹ́ 10,000 báwo? Ó máa jù bẹ́ẹ̀ lọ. Ó máa jù bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rí. Ẹ̀rọ ọ̀rùn mi ní ọjà ńlá, ẹ̀rí pàǹpá. Ìwọ náà ra jewelry wò tẹ́ ń fi ọrùn kíní ẹ̀wọ̀n. Jẹ́ fi wọ̀n bó ṣe rí. Òun ṣẹ́rí, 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 ṣẹ́rí. 10 years ni, 10 years guarantee. Wàhálà ẹ̀ máa lò 10 years. Tó bá ti fẹ́, máa tètè order ni. Ṣẹ́rí. 10 years ni. Kò ń change, kò lè change. Ṣẹ́rí. 10 years ni. Kò ń change o. Tó bá bó ṣe wà, tẹ́ bá ti kì í sí ọṣẹ, ó máa mú padà. Tó bá ti change, ẹ má bá mi rajà mọ́. Tàbí kẹ́ gbé ẹgbẹ́jọ́ mi, kẹ́ gbé fọ́, ẹ gbé lọ sọ́dọ̀ àwọn bloggers. Kẹ́ ẹ ní kí wọ́n wá blog mi. Kábọ̀sibọ̀sí. Kò lè tó yẹn. Àwo mo ta cream mi kò dọ́dọ̀ bloggers. Mo ta aṣọ, kò dọ́dọ̀ bloggers. Mo ta jewelry, kò dọ́dọ̀ bloggers. Gbogbo ẹ̀ kò. Ṣé ẹ rí èèyàn kan tó ra jewelry lọ́wọ́ mi? Ẹ jẹ́ n pa yín lẹ́rìn, ará London ni. Ó wà náà tó máa ń bú mi ní tó máa ń bú mi kí ló kàn mí? Mi ò kú ránṣẹ́. Ó ra jewelry lọ́wọ́ mi. Ẹ̀mí yẹn sọ fún mi, ṣé mọ̀? Mi ò pé mo sọ fún staff mi ní, ọkàn mi ní jewelry yẹn máa sọnù. Ọlọ́run. Àní manager mi máa sọ, á ní mumsy máa ń bẹ̀rù yín gan. Ìyá lòun máa ń pè mí. Ìyá máa ń bẹ̀rù yín gan. Kí ló ṣẹlẹ̀? Mo sọ fún ọmọ yẹn jọ, ara mi ò dẹ̀ yá mọ́. Bóyá kẹ́ni ẹ wá gbọ́jẹ̀ fúnra rẹ̀. Ẹni ẹni kábọ̀ mi, bóyá manager bá send ẹ̀, but ó ò gbọdọ̀ reduce iye tó ó dẹ̀ rajà 300,000 ọdún náà lọ. Bá dẹ̀ rajà, bàbá send ọjà. Ó declare value, declare value.
A bá declare value. Mo rò pé ń gbòde UK, àwọn custom bá ní ó máa sanwó. Ló bá ní láyé òun ò sanwó rí kinní kan bó. Mo ní, à, custom ló lówó, èmi ò kàn. Ó ní tẹ́ ẹ bá sanwó DHL, kò yẹ kán gbówó wá fún mi. À, mi ì ṣe ní ìsanwó, ṣọ́ máa gbé lọ́fẹ̀ẹ́ ni? Mo sanwó. Tẹ́ bá ti rí link bẹ́ẹ̀ yẹn, custom UK ló ní. Èmi náà, èmi kọ́. Ó ní rọ́, owó ní sanwó. Woman ó dọ́gbọ́n dọ́gbọ́n dọ́gbọ́n. Nígbà ó yá, ó yọ fóònù. Àárí gẹ́ẹ̀tì mọ̀, kí ló kàn mí? Àwọn madam, ẹ gbọ́ ọjà yín. Ìwé DHL bá madam. Wọ́n máa sọ fún mi pé wọ́n máa gbẹ́rù padà. Tó bá lè fi dẹ́rù yẹn padà, èmi mo jẹ gbèsè. Ẹ má dẹ́rù padà, ẹ má dá lóhùn. Mo bá, èmi náà bá kẹrù sí DHL lọ́mọ. Ẹ má, nígbà tí woman ẹ̀ bá lọ, ó change number, wọ́n wá get ẹ̀ mọ̀. DHL tún wá lọ, wọ́n wá through email ẹ̀. Woman, she was so adamant, kò gbẹ́rù yẹn. Kò gba ẹrù yẹn. Mo ní ẹ̀. Ìjọ tó máa lọ destroy ẹrù ẹ̀ báyìí, wọ́n sọ pé wọ́n máa lọ destroy ẹrù. Ó dà pé bí ìjọ kẹta ló lọ sí email náà bá rí. Àwọn yẹn dẹ̀ ti send email, send email, send email. Náà bá rí ẹ̀ kọ́ máa lọ destroy. Ìjọ tó máa destroy email, ló bá ṣẹ̀ wá fi nọ́mbà mi, ló bá fi pè mí. Ẹ, madam ni o, story. Lọ fẹjọ́ mi sògùn, kó fẹjọ́ mi san ya, mi ì jẹ́ lówó, mi ò ṣe nǹkan kan. Ìgbà yẹn ó lọ gbẹ́jọ́ mi, ló ń rojọ́ mi ní gbogbo every amọ̀ tí ń rí tó ń bú mi ní case kan tí màá ní mo ní nìyí, ó ní ògbẹ́rù, mo sún lẹ́rù ẹ̀, ó ní ògbà lọ́wọ́ mi, ó kàn mí. So bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn. Ẹ̀yin yẹn, jẹ́ kí n lọ sùn. A ti wà ní 23:59. Mi ì fẹ́ kílẹ̀ ṣú jù. Marianne, àwọn òní 10K tá a máa fáwọn èèyàn bí báyìí. Àwọn ọmọ ọ̀lẹ ló ń gbowó, wọ́n ń gbowó ìṣèkiri ilẹ̀. Ẹ̀yin èèyàn tí ẹ máa wo kíní kan, mo dẹ̀ máa, ẹ máa rí kíní yẹn o. Mo lè bá yín bet ẹ̀. Mo lè bá yín bet ẹ̀. Bí mo ṣe dé kí n wá ní, I want to give, ẹ jẹ́ nǹkan sórí kí ni mo fẹ́ fún àwọn èèyàn ní. Mo fẹ́ fún èèyàn 50 ní 10,000. Like tí máa ní, á lé, wàláì, tí ò bá lé 10,000 kẹ́ni kì í ṣe mi. Kò yẹ kó àwọn èèyàn kì í wò yan, ibi tí wọ́n bá ti ń pín nǹkan náà máa ń lọ. Wọ́n wá gbé fake love lọ síbẹ̀. And for me, I hate such. Mi ò like it. Mi ò like fake thing. Because tí n bá fake life mi, what do I, kí ni mo máa kọ́ta mọ́ra nà? Why do I have to do such? Ta ni mo ń try láti impress? Ta ni mo ń try láti impress? Ta lèmi ń try láti impress? Mi ò, àwọn èèyàn gidi wà lórí platform mi náà. Ṣé Yorùbá mo ṣe, àwọn èèyàn gidi wà lórí platform yìí. Ah, ẹ understand? Àwọn èèyàn gidi wọ́n wà lórí platform yìí. Èdè ni kì í ṣe pé ó jọ́ méjì. Èdè, Ọlọ́run mo fi Kristi búra. Èdè ni kò péjọ́ méjì. Even láàárín 30 minutes. Láàárín 30 minutes, kẹ́nì kankan pè mí ká sọ̀rọ̀. Báyà, ẹni ẹ kàn á dáhùn pé ó yẹ kẹ́ ẹ ra, wọ́n fẹ́ rajà, wọ́n wá ní ó yẹ kí n nígbà, ó yẹ kí n, wọ́n á sọ fún ẹni pé, "Ah, no, mo fẹ́ travel. Owó tí mo fẹ́ fi travel ni mo sì ń wá káàkiri. Ni mo sì ń ṣàjọ." Pé so, kí ni ẹ o? Wọ́n wá ní, níbo mo dẹ̀ sọ. Ọlọ́run nínú fans mi kò ṣe pé kí ni, ẹni yẹn ò yá mi, ó fún mi ni. Mi ì fi fọ́ǹbù, oyin bí mo fi fọ́ǹbù ní àwọn fans mi ní 2 million ló fún mi. 2 million. Ọkọ àti ìyàwó kan tí wọ́n kàn jẹ́ pé mò ń bá wọn ṣe nǹkan, wọ́n wá ní à, nígbà máa ní mo mi lè ráyè ìgbà time yẹn màá ti ṣe nǹkan báyìí, màá ti travel, mi ní sílé. Ṣe iná ní, ah, by next week, week táwọn mú mi ní bẹ́ẹ̀ ni mi ní sí around. Ìgbà táyì ni ẹ máa send owó, wọ́n send ₦1 million, wọ́n send ẹ̀ ní, ó jẹ́ 3 million láàárín èdè ọjọ́ kan. So kẹ́ wá wò kí wọ́n á dákẹ́, kí n bọ́ sórí social media, kémi wá máa lórú opportunity bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, kí wọ́n á ní à, àwọn èèyàn tó máa ń fáwọn èèyàn lówó, wọ́n wà lórí social media, kémi náà wá dúró, kí wọ́n máa ṣe ó yá, ẹ jọ̀ọ́ o, mo fẹ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ travel, ẹ bá mi sanwó síbí ẹ̀. Kí ni, mo mọ̀ pé màá rówó, but I will never do such. I will never do such. Ṣé ẹ mọ̀ pé àwọn, bí mo ṣe sọ yẹn, kò ń ṣe pé bóyá àwọn méjì, just two people, 3 million. Jọ, wọn kò ń ṣe pé bóyá wọn ò yá mi.
Kò dẹ́ ṣe. So ẹ má rò pé orí ké èèyàn kan máa, ẹ má máa rò pé lórí platform yín nìkan àwọn èèyàn ni ẹ ti léèyàn. Tó báyìí mo fẹ́ ṣe kinní ní Nàìjíríà, ní generally throughout the world, kí n máa rò pé báwọn èèyàn àwọn èèyàn gidi ló ń wo èmi, àwọn tó lórúkọ ló ń wò mí. Kí n wá lọ máa sọ̀rọ̀ owó, kí n ṣe Ọlọ́run máa rè sówó rẹpẹtẹ, but mi ò lè ṣe ni. I'm not, mi ò ń lo irú àwọn ọwọ́ bẹ́ẹ̀ yẹn. Kí wọ́n máa sọ fún yẹn máa tọrọ owó for what? Fún kí ni? Tó bá yẹ pé àwọn tí mo mọ̀ lẹ́yìn mọ̀, tó bá yẹ pé mo jẹ́ èèyàn kan tó ń tọrọ owó, tó like kó máa tọrọ, tó máa ń ṣe irú style tẹ́yìn ṣe, èmi máa lówó lọ́wọ́ gan. But no, ó pè mí kí n máa manage ara mi, kí n máa manage ara mi. That is it. Kí ló ń ṣe yín? Ẹ má rò pé ẹnìkan ni ẹ lé ẹnu àbẹ léèyàn àbẹ. Tí n bá fẹ́ ṣe pé lórí platform mi, kí n sọ pé mo fẹ́ fún àwọn èèyàn 10,000, mo fẹ́ fún èèyàn 50, ẹ máa rí èrò lórí platform mi, ẹ máa rí èrò lórí platform mi, tó wọn máa like, tó wọn máa comment, tó wọn máa like, wọ́n máa pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ̀. But èmi ò ń ṣàwọn oore gbangba. Augustine, where, how are you? Ẹ kú gbádùn. See you very soon. See you soon. Èmi ò ń ṣe gbórùn kan bẹ́ẹ̀ yẹn. Tí n bá fi kọ́, ẹ máa rí èrò. Ah, ìyálòde, màámi, ẹ̀yin gan mọ̀ náà. Kí n kọ́ sí pé mo fẹ́ ṣe give away fún èèyàn 200. Ah, 200, alẹ́ èèyàn 100, kí ní èèyàn 50, 200 pọ̀ jù. Kí ní èèyàn 50, wọ́n fún wọn 10,000. Ẹ rí comment lọ bí. But because mo jẹ́ èèyàn kan tó yẹ pé mi ò ń promise kí n má ṣe. So for me, mi ì lè tan àwọn èèyàn. Mo lè máa kọ́, but mi ì lè tan àwọn èèyàn. Spirit mi ò ní gẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ fáwọn èèyàn. Why will I say, tí n bá fi sọ pé mo fẹ́ fẹ́ yàn 50 ní 10,000, ó gbọ́dọ̀ pè. Mi ò gbọ́dọ̀ yọ kankan. Èèwọ̀ ni. Mi ì gbọ́dọ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So mi ò ń tọ̀yàn. So àwọn bí tẹ́tí ń lọ tọrọ tẹ́tí ṣe, ẹni bẹ́ẹ̀ ní kẹ́ máa lọ. I'm very blunt. Bọ́rọ̀ bá ṣe rí mi ni máa sọ. Even my husband will tell you pé ìyàwó mi, mi ò ń parọ́. Bọ́rọ̀ bá ṣe rí mo ṣe máa ń sọ. Ní inú ilé mi, máa ń sọ, Ọlọ́run mi mọ̀, máa ń sọ. Mi ò tọ́ bọ̀ àpò, mi ì mọ́wọ́ kan kọ́ sí àpò ọkùnrin, mi ò ṣe rí. Mi ò ṣe rí. Ọkọ mi fúnra rẹ̀ máa tọ́ bá apá rẹ̀, á kó gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ jáde. Mi ò ṣe rí. Because kékeré ni granny mi ti sọ fún mi pé tí o bá fi tọwọ́ bọ àpò ọkùnrin, ọkọ mi ní obìnrin tó bá ti ń tọwọ́ bọ àpò ọkùnrin, tó bá ti ń kówó lápò ọkùnrin tó ń tọwọ́ bọ̀, bóyá o fẹ́ mu ni àbó fẹ́ jí ni o, àbó fẹ́ ṣe kíní, tó bá fi ń tọwọ́ bọ̀ àpò, wọ́n ní èèyàn ò ní tó ẹgbẹ́. Pé orí ẹ máa wà lábẹ́ ọkùnrin yẹn títí, títí, títí tó jẹ́ pé o ò ní lè dá nǹkan kan ṣe. Arúgbó ló tọ́ èmi. So immediately tí àbá mi sọ fún mi báyìí, ó máa ń rìn bẹ́ẹ̀ létí mi ni. Ó máa ń rìn bẹ́ẹ̀ létí mi ni. So kọ́kọ́ mi bá máa mú anything nínú àpò ẹ̀, tó bá bọ́ aṣọ lẹ̀, torí ẹ̀ dry cleaner wa, ọmọ tó ń bá a fọṣọ, ọmọ yẹn ti ń bá a fọṣọ láì 2003. Ìkòdú ló ti ń wá. Àwọn bàbá ẹ̀ ló ń bá a fọṣọ. Nígbà tí bàbá ẹ̀ dàgbà, ó fà á láwọn ọmọ ẹ̀ lọ́wọ́. Ọmọ ẹ̀ akó wá sáyé báwọn wá kó aṣọ wa. Ìkòdú náà ti wá kó aṣọ wa. Ọmọ ẹ̀ tó bá délé wa, ó máa tọ́ bọ àpò dáadáa, ó máa bá wọn wo gbogbo àpò lẹ́yọ kọ̀ọ̀kan. Ọmọ ẹ̀ náà nìkan náà ló máa máa wọnú yàrá mi tó máa bá mi clean, tó lè wọ yàrá tí ń bá bí mi ṣe sílé. Tó bá wà nílé wa, ó lè bá ọkọ mi fọ underwear, but me kò lè fọ underwear tèmi. Ó lè bá ọkọ mi fọ underwear. Dọ́là mi mọ bọ́n ṣe máa sọ pé ká kọ underwear sínú washing machine. Even tí ń bá wà Canada, ọmọ mi máa ń bú mi ni. "Mommy, why you want to ọwọ́ ni kí n fi wọ́n fọ underwear?" Ó ti mọ́ mi lára. Torí mo hate kí n rí ìdọ̀tí, ìdọ̀tí, ara máa ní mí ni. Underwear tọmọ kan, tọmọ yẹn bá ọkọ mi fọ last time, tí daddy máa mú underwear, daddy ní kí n wọ underwear yóò mọ̀. Mo gbà lọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo tún kó padà wọ inú toilet ni. Because that is me. So mi ò ń tọwọ́ bọ̀yàn lápò, mi ì lè tọwọ́ bàpò ọkùnrin, mi ì lè ṣe. Mi ò ń mú nǹkan ní nǹkan, mi ò ń jalè.
Mi ò, nǹkan tí ò ń ṣe tèmi mi ò mọ̀. Mi ò like máa trick èèyàn. Reason tó fi jẹ́ pé táwọn èèyàn bá dé ṣọ́ọ̀bù mi, ẹlòmíì àmàdá, akílódé, ṣé wọ́n lè nájà yín? Kì í ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé ẹ ra ọjà yẹn, tẹ́ bá pẹ́ rajà púpọ̀, tí mo rí pé bóyá ẹ rà ó pọ̀, mo lè dín bí pé àká fún yín low sales price. But pé kẹ́ wá ní mo pe ring, mo pe fún yín ní 2,000, kẹ́ wá máa ní èlò ní jálẹ̀, kí n ta fẹ́nìkan 2,000, kẹ́nìkan ra 3,000, kẹ́nìkan ra two five.